أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أيها المستمعون الكرام والمشاهدين الأبرار في كل مكان، أقول السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ní نادي الشيخ آدم عبد الله الإلوري العلمي للفقهاء والأدباء والمفكرين الإسلاميين gẹ̀rí Alimi Ìlọrin láti ń kẹ́ èèyàn máa ya wa jákèjádò gbogbo tí ẹ̀ tí ń wà ní àárọ̀ tòní pé àlékún ìkẹ́ Ọlọ́run, àláfíà Ọlọ́run kó máa bá gbogbo ẹni tí ń wò wá àtẹni tí ń gbọ́ wá. Lẹ́yìn ìgbà tí a ti wọ́sọ pẹ̀lú Ọlọ́run, kọ́lá kó lọ́wọ́ ṣètàn ẹni ẹ̀kọ́ ẹni ìgbé, kó bá ṣàánú ẹni kọ̀ọ̀kan wa, kó sàmànà wa, kó bá ṣe àlékún ìkẹ́ ìkẹ́ fún aṣáájú ẹ̀dá tí ń jẹ́ Anabi wa Muhammad. Gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ pátá èdè Fadilatu Sheikh Adam Abdullah Al-Ilori, ọlọ́run bá àbùkù rẹ̀ alkiyama wọn. Bàbá Mudul Markazi tó ní Fadilatu Sheikh Muhammad Habibullah Adam Abdullah Al-Ilori, ọ̀tún àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ mí gúngún, àlàáfíà, ìdùnnú gbogbogbò Ọlọ́run bá ṣe fún bàbá, àjíǹde ara Ọlọ́run jọ máa jẹ́ wọn ní gbogbo ìgbà. Akí bàbá wa Fadilatu Sheikh Abdulkadir Muhammad Amin Abdulkadir bá ti máa ń ké sí yín gbogbo ìgbà ní nàdí Sheikh Adam wípé Adam dá markazi ilẹ̀, àmọ́ pé ìrìnàjò ní gùn láti lu Abẹ́òkúta, ó ní bó ti jẹ́ títí tí ìrìn àjò fi wá parí sí ìlú Agége. Kí lẹ lè bá wa sọ ní ṣókí nípa dídá Markaz Ta'lim al-Arabi al-Islami Agége? Kí lẹ lè bá wa sọ nípa rẹ̀, bí Sheikh Adamu ti gbé nǹkan kalẹ̀ àti àlàyé tí Sheikh Adamu ṣe lórí ẹ̀? Ahlan wa sahlan wa marhaba bikum.
بسم الله ومن الله وعلى الله. الحمد لله ذي الحجة القاطعة والكلم النافذة، والصلاة والسلام على أشرف الأنبياء الذي أرسله بالهدى ودين الحق ليظهره على الدين كله وينصره على سوي الأهواء السائفة، وعلى آله الطيبين وأصحابه الطاهرين سوي العلوم البارقة والنافعة. أحييكم من نادي الشيخ آدم عبد الله الإيلوري العلمي للفقهاء والأدباء والمفكرين الإسلاميين كريالي إيلوري. السلام عليكم ورحمة الله وبركاته. Ní orúkọ Ọlọ́run ọba tó pé òun náà ní zil hujjatul qati'a, tó bá ti mú ọ̀rọ̀ wá, ọ̀rọ̀ rẹ̀ náà yóò gbogbo òun ló ní pọ́ǹtì tí gé nǹkan hàn. Olúwa bá wa ṣèkẹ́ àṣegẹ̀fà síwájú wa, ọ̀gá wa Ànábì wa Muhammad tọ́lọ́run rán pẹ̀lú ẹ̀sìn òdodo, ó sì ràn án lọ́wọ́ lérí gbogbo àwọn onífẹ̀ẹ́ inú.
sallallahu alayhi wa
Ìkẹ́ àti ìgẹ̀ náà kó máa bá wọn ará ilé ẹ̀, kó máa bá wọn àsàhábù rẹ̀, àwọn onímọ̀ tó pọ̀.
Àmín.
Mo ń kí olùtọ́kùn ìjókòó yìí, al-Ustaz al-Imam Abdulwahab Muhammad al-Awwal Kutijifu. Mo kí n púpọ̀ lérí ìbéèrè tí ẹ béèrè lọ́dọ̀ mi tẹ́ ẹ̀ tí ẹ di ń sinmi pàṣẹ darí Èkó. Àmọ́ ńgbà tẹ́lẹ̀ nídìí ẹ̀ púpọ̀, mo gbọ́dọ̀ dá yín lóhùn tọ́rẹ́ ni bẹ́ẹ̀ ni ààyè bẹ́ẹ̀ ni wà.
Hayyakumullah.
Ìdá Mọ́ríkà sílẹ̀ nígbà tó pé Kùránì à ń kà, àdìsí ànábì à ń kà, á máa kà Kùránì. Àwọn tí ò tún ní gbà tó tún máa takò Ọlọ́run, á tún máa kà àdìsí ànábì. Àwọn tí ò ní gbà, á máa kà. Ọ̀rọ̀ ń ṣe Ádámù ti sọ, wọ́n sì kọ́lẹ̀, wọ́n sì ń bi wáàsí, wọ́n sì ń bi kútúbà mẹ́mbàríyà, wọ́n sì ní kíláàsì, wọ́n sì ní gbogbo ọ̀nà wọ́n ti ṣe bẹ̀tẹ̀. Àwọn tí ò ní gbà ò ní gbà.
Wọn ò ní gbà.
Ìdá Mọ́ríkà sílẹ̀, bàbá ní ntọ́jẹ́ ń lọ sí abẹ́ àwọn Ansọ́rù Dín, kí Ọlọ́run kọ́ kẹ́ gbogbo àwọn asísù ẹgbẹ́ yẹn.
Àmín.
Àwọn Ansọ́rù Dín lẹ́kọ̀ọ́, ìpè mo fẹ́ dá Mọ́ríkà kí n lè rí Mọ́ríkà sí dálẹ̀, kí wọ́n lè gbà á lọ́wọ́ mi, kí wọ́n lè tẹ́wọ́ gbà. Torí kí ni bàbá fẹ́ ṣe ń gbà yẹn, Sheikh Abdul Wahab?
Hayyakumullah.
Sheikh Adamu ti rí pé ó ti inhitat, ó ti fẹ́ bá tàlímì lughatil arabiyya. Wọ́n ti gbé
Inú ìtọ́jú tẹ̀wé ní ọ̀pọ̀lọpọ̀ pọ̀ yóò ìbọn pọ̀ tó máa
Inhitat, òun ni pé kí nǹkan lọ lẹ̀ yẹn kọ́ má dìde mọ́, kó jò kan lẹ̀ bíi táyà kẹ̀kẹ́ lẹ́mu.
Kí nǹkan máa jó, kó máa jó sẹ́yìn.
Yányá ó ti bá Arabic language Lẹ́jọ́ pé Arabic language ó síwájú kíkó ìbò ní Nàìjíríà.
ní Nàìjíríà.
Fún sẹ́ńtúrì 7.
Pé lọ́gàtọ̀ àrọ̀bíyà ni lọ́gàtọ̀ rọ̀sìmíyà ní Nàìjíríà.
Ó wá sí ní ọ èèbó ní 7 century.
Kí àwọn tí wọ́n colonize wa tó dé.
Tọ́ nígbà táwọn èèbó dé, sọ pé àwọn ní àfukárù tó dáa, wọ́n ní àfukárù jahannamiya.
Hayyakumullah. Afkar jahannamiyya.
Aljahannamiya. Wọ́n wá tí wọ́n bá ti dá iléèwé kalẹ̀, wọ́n fi ṣọ́ọ̀ṣì tì lẹ́gbẹ̀ẹ́, wọ́n fi kílíníkì tì lẹ́gbẹ̀ẹ́, wọ́n fi sẹ́ ọ̀n parí ìwé dé, wọ́n máa rí sẹ́. Wọ́n ṣe ìyẹn ni wọ́n fi kó gbogbo oníkálukú.
Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí lọ lé kí ó lọ lé kí ó mọ́.
Tó fi jẹ́ pé kéwú ọ̀fẹ́ ní nùfúsù wa. Kí ni ẹni wọn dùn Sheikh Adam tó ló ti ṣẹlẹ̀ rí nílẹ̀ Lárúbáwá, Salahuddin Ayubi ọlọ́pàá ṣe tahrir. Nfẹ́ lọ gbogbo bẹ̀yẹ.
Hayyakumullah.
Sheikh Adam náà wá dé Nàìjíríà pé ah, mo láti sí kínní ìhádà májídù tí Arabic language ní, mo padà dá padà. Tó ọ̀nà wo Sheikh Adam ní hubu tamaluk bí n tá a máa wí, èmi ni, èmi ni, èmi ni.
Ọ̀yọ́ èmi ni mo ní gbogbo nǹkan.
Sheikh Adam ní bàbá nítorí ẹ̀ kẹsẹ̀ tiẹ̀ wà tákàrà máa gbé wá fáwọn bí o.
Bi'idhnillah.
Gbogbo ọ̀rọ̀ tó ń bá sọ. Torí ẹ̀ mo fi lọ sọ́dọ̀ àwọn Ansaru Dín
Nílùú Abẹ́òkúta kọ́.
Láti pé kí wọ́n lè tẹ́wọ́ gbà àti tèkó náà kí wọ́n tẹ́wọ́ gbà kásá sí bílógà. Àwọn wa ní lọ́kọ́ sífì wá bóòlù ẹ̀yẹ́ lè bó tó ń pe sífì.
Tó kọ́ríkọ́lẹ́mù fi táyà àbíbá náà wọ́n pè.
Òun náà Bàbá làwọn akọ àwọn oníwèé lọ́pọ̀, wọn àṣẹ mítìn. Arabic díẹ̀ làwọn fẹ́, ìwé púpọ̀ làwọn fẹ́. Àwọn ò ní interest lórí Arabic Training Center, Arabic and Islamic Training Center nìkan kó jẹ́ pé yóò máa jẹ́ part subject ní Arabic yóò máa jẹ́ Níbẹ̀.
Arabiya. Yóò máa jẹ́ minor. Kò ní jẹ́ pé major subject la Arabic yóò máa jẹ́.
Yes. Ah, bàbá mi tọ́ wọn gbà lọ́wọ́ mi, wọ́n á fà wọ́n á lọ́dọ̀ àwọn fẹ́ dá lékè wúlẹ̀ tí yóò máa jẹ́ Markazu Ta'lim al-Arabi al-Islam. Kò sẹ́nìkan tó ṣáárá bàbá níbi orúkọ náà.
Òun là kọ́kọ́ àfa tó kọ́kọ́ fi sọ náà lélẹ̀.
Kò sẹ́nìkan tó jọ tí wọ́n jọ sọ orúkọ náà.
Dàpọ̀ báyà wọn jọ jíròrò rẹ̀, báyà lọ́ọ̀rẹ́ ni àbílẹ̀ onímọ̀ràn kan.
Náà alifu
Bàbá ló dárò rí yẹn rò.
Tọ bàbá wa dálẹ̀ sábẹ́kúta. Nígbà tí bàbá wa dálẹ̀ sábẹ́kúta gẹ́gẹ́ bí iṣẹ́ tí mo ti ní èròǹgbà, kí ló dé tó bá jẹ́ pé ẹjọ́ dálẹ̀ mi pẹ̀lú ẹni tí wọ́n wí
tí wọ́n ń sọ?
Kí ló dé tí ẹni yẹn tó fi jọ máa ṣe é pé òun ló fún wọn mọ̀ràn tí ẹ lọ́dọ̀ tó padà lọ́wọ́ bá a pé tọ̀ wọ́n fẹ́ kọ́ ọ̀ràn mi lọ́wọ́ kájọ máa kọ́ wọn bọ̀tẹ́láàrùn.
Pé ẹni tí ó fẹ́ hun eléyìí ò ní irọ́ ni.
Ẹ rí pé Ìlà àsàsàláwù mìíràn sẹ́hà.
Ọ̀rọ̀ náà fẹsẹ̀ múlẹ̀.
Tó bá fẹsẹ̀ nílẹ̀ àwọn àbí ẹ̀yin náà gbé mu kọ́ lánàá. Ṣé ìwọ tó ní àjọ dálẹ̀ àbí kí n dálẹ̀, mo ti lè tó wà lè wá bọ̀ pé wàá ràn mí lọ́wọ́.
Wàá ràn mí lọ́wọ́, kẹ́lìmọ̀ yẹn ti takora wọn. Bọ́yá ẹni tó wí ọ̀rọ̀ yìí ìmọ̀ máa ń wí sí bàbá ní lọ́rùn tọrọ yé kálukú, wọ́n sì lọ yọ ọmọ tí ń sunkún, ó yẹ ìyá rẹ̀ tó rẹ̀.
Ẹ̀yà máa bọ́rọ̀ sùn.
Hayyakumullah.
Ní a bá fi dálé kéwì yẹn rẹ̀, Ansarudeen gẹ́gẹ́ bíi pé kọ́lọ̀ kò sí dáadáa fáwọn ẹgbẹ́ náà.
Àmín.
Wọ́n á ní kèéta so kúrò lọ́dọ̀ wa, wọ́n fẹ́ lọ dáńtọ́ dálẹ̀ àgbà yìí tí wọ́n gbé wa kò dìjà.
Èyí tí wọ́n fẹ́ dálẹ̀.
À á ṣèrànlọ́wọ́ fún wa, á máa sanwó olùkọ́.
À ràn án lọ́wọ́.
Á máa sanwó olùkọ́. Kàràsì tó lò, á ràn lọ́wọ́ ń bẹ̀ òun náà ni wọ́n kà á ga níwọ̀nba fún wọn.
Nílùú Abẹ́òkúta nìyẹn.
Wọ́n bẹ̀rẹ̀ lábẹ́òkúta, wọ́n rẹ́ǹtì ilé ni. Lọ́wọ́ àfikàn olóògbé tí wọ́n bá jẹ́ pé bá a ti ń sọ̀rọ̀ yìí, kò wù mí kí n máa mẹ́nu bà wọ́n lọ́nà tí ò dáa. Al-Ustaz Abdulrahman Salahuddin Al-Imam Al-Murshid Al-Am li Ansar Al-Islam. Lọ́rọ́ fi kàn wọ́n, ló fi pé wọ́n jọ wá bẹ̀rẹ̀. Bàbá nígbà tí ó dé, ó kó àwọn ọmọ wa láti Iléṣà, nígbà tó pé bẹ́ẹ̀ lòun lò sí. Ó kó àwọn ọmọ wa láti Ìlọrin. Nínú àwọn tó kó wa láti Ìlọrin, òun ni bàbá wa Mufti ìjẹta kọ́ àbí Mufti àná nù, Mufti àná, Al-Imam Sheikh Sọfiyuddin Kamaludin, nínú àwọn tó mú wa nù.
Rahimahullah rahmatullah.
Lágùbára rẹ̀, kò sí nǹkan tó fẹ́ dàrú.
Bàbá náà ti sọ́ọ́rí.
Lẹ́yìn náà lọ́wọ́ tó mú bàbá látàbúrò ẹ̀ Ajíbáyọ̀, bí bàbá ṣe wí lẹ́nu.
Bàtí bàbá ti gbé e wá nù.
Àwọn tó kó wa láti Ìlọrin nù. Tọ́ àwọn abẹ́rẹ́ sẹ́yìn Ó di pé ká máa bọ̀ wá Èkó lágége a fẹ́ dúró sí. Àwọn adágége nígbà táwọn ọmọ bàbá ní àrà àwọn ọmọ gbà sẹ̀kún kálukú lọ léèwé ni. Akẹ́kọ̀ọ́ àgbàlagbà sí ẹ sáà máa bẹ́ kíláàsì bẹ́ẹ̀, a sì ń kọ́ wọn. Nígbà tí wọ́n dágége, wọ́n rílẹ̀ Agége. Khilaf tó ṣe láàrin àwọn àti Sheikh Abdulrahman Salahuddin Al-Imam, òun ni pé òun ní káwọn máa list ilẹ̀ ni.
Ilẹ̀ yìí ò má jẹ́ ara. Jẹ́ ká lìsì rẹ̀ fún wa ni.
Bàbá lèmi ò list ilẹ̀, ìsìfẹ́ kí wọ́n bùn mí ńlẹ̀, wọ́n fẹ́ máa ra iye tí ń bá lè rà. Ọba fà kí sẹ́ tiẹ̀ ń bẹ̀.
Bàbá sún sẹ́yìn pé ọ̀hán.
Ẹ bàbá lè ra ọfà, èmi náà fà.
Ọfà. Sheikh Adamu sọ bẹ́ẹ̀ jáde, ọfà, èmi náà fà.
Ee, ó ní kí sẹ́ tiẹ̀ á padà máa mú alọ́kọ̀ kan, ẹ máa di àwọn ọ̀rọ̀ mi ìmálẹ̀.
Nítorí àwọn tí wọ́n máa dàtọ̀ lórí.
Ee, ọba fà, òun náà fa sábàbí. Tó bá jẹ́ pé ọba ní páàtì kan nínú márkàsì, yóò béèrè ẹ̀tọ́ rẹ̀ nígbà tó fẹ́ lọ.
Àbí wọ́n jọ dá ọjọ́ rà á.
Yóò béèrè ẹ̀tọ́ ẹ̀.
Àbí wọ́n jọ bùn wọn tó ń sì bùn bàbá nílẹ̀ márkàsì.
Yóò béèrè Yóò béèrè ẹ̀tọ́ ẹ̀.
Bàbá rà á ni.
Bàbá ló sì àti sọ márkàsì ló kọ kí n tó pè, àti ṣe àti rẹ́gísítà rẹ̀, àti tẹ̀ ló, àti sọ ló kọ, àti ṣe gbogbo ẹ̀ kó tó di kó dé. Ọ̀sẹ́ni bọ́dì Tí wọ́n fi wà ní Agége.
Jazakumullahu khairan bàbá onílẹ̀.
Bàbá nígbà tó wá kúrò, iṣẹ́ yẹn wá mú mi lọ́rùn. Ọwọ́ àdìgbẹ́ mi nìkan ní ọlọ́run kíláàsì mẹ́rin lọ́wọ́ sọ wá wà tó wà níwájú, tó wà ní kíláàsì gbẹ̀yìn, máa kó léyìí, máa kó léyìí, máa kó léyìí, máa kó léyìí, máa kó léyìí. Bí o sì wá bẹ̀rẹ̀ nìyẹn. Kò sẹ́ni kan tó tún bá kọ́ àwọn ọmọ fẹsẹ̀ ti jáde.
Bàbá ló ṣe wàhálà ká rẹ̀.
Torí tó bá jẹ́ bẹ́ẹ̀, ọwọ́ rẹ̀ wà ní certificate abẹ́gẹ́tì.
Àwọn sẹ́ẹ̀tì àkọ́kọ́ sì gba sàtífíkẹ́ẹ̀tì ọ̀kadà, fọ́tò wọn tún wà.
Bẹ́ẹ̀ ni, òun nínú àwọn sẹ́ẹ̀tì àkọ́kọ́, Al-Imam Rọ́jí Suleiman.
Bàbá dáadáa, wọ́n sì ń bẹ́ẹ̀ dì sí.
Èédú. Abdulgani Yunus Sunusi Ìkírun.
Ẹ̀gbọ́n Sheikh Mustapha Sogolo.
Àti ẹnìkan tí mìíràn tí ó kọ́ wọn. Àwọn sẹ́ẹ̀tì àkọ́kọ́, àwọn márùn-ún dé àwọn ni.
Àwọn márùn-ún àkọ́kọ́.
Tí wọ́n jáde ní Fọ́tò wa, sàádà wọn wà.
Fọ́tò wọn sì wà. Káṣífù dàrájà tí wọ́n wà ní
Gbogbo èyí ń wà ní Markaz oníbi tí wọ́n kó sí.
Gbogbo àwọn sáìkò yẹn á padà gbé jáde.
Á máa gbé jáde.
Masha Allah.
Bí ọ̀rọ̀ Markaz ṣe jẹ́ nìyẹn. Kò sẹ́nìkan tó sọ lójú Sheikh Adamu, kò sẹ́nìkan tó jáde tó sọ lẹ́yìn rẹ̀. Àwọn èèyàn ní ń sọ sẹ́pẹ́ àwọn èèyàn táyà ń wí o sáwọn sọ jáde, ẹmú bí tẹ́ ti sọ wá.
Wọn ò sọ rí.
Ṣé wọ́n kọ́ lẹ̀?
Markaz ilẹ̀ ni.
Ṣé wọ́n kọ́ lẹ̀?
Wọn ò sọ rí.
Wọ́n kọ́ lẹ̀.
Rí.
Lẹ́yìn.
Kọ́dà bàbá lẹ́yìn jíjìnà táwọn bàbá yìí ti lọ tán yányán làwọn àkàndé wọ́n fẹ́ máa da gbogbo tàrú.
Àwọn ò ní gbà pẹ̀lú òdì. Àní èmi ọ̀la kì í bú sẹ̀gẹ́ mọ́ sọ fún yín.
Àní búyẹn sẹ́.
Àmọ́ láti ṣe ìsìbátò haqaiq, kódà bó jẹ́ Trump olórí Amẹ́ríkà lọ́ àkàsà
tàríkh á dà padà.
Ń dà padà, kò sí ń tọ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá sì Á sọ̀ kalẹ̀.
Kò sí settlement ń bẹ̀. Àní kò sí settlement.
Àti pé àyàkùmọ̀lọ́wọ̀ ẹni tó fẹ́ dá.
Nígbà tí èdè pé a fẹ́ dá, Á fi ọ̀rọ̀ lélẹ̀ àfàbìlẹ̀ wá.
Àyàkùmọ̀lọ́.
Bọ́rọ̀ ṣe jẹ́ pọ́ǹtì mo ti fún yín.
Àyàkùmọ̀lọ́, ẹni tó tiẹ̀ fẹ́ dàtàrú yàtàwọn irú wọn bẹ́ẹ̀, kí lọ́jú eré wọn ṣebí wọ́n gbọ́, wọ́n sọ fún wọn ní àtàwọn àgbàlagbà kan tí máa dàtàrú, wọn ò lè fọwọ́ gbáyà pé n ta wí.
Ǹjẹ́ àwọn ẹni tí wọ́n wí yìí ọwọ́ àánú àkọọ́lẹ̀ sáré ní sẹ́yìn tí ti sọ?
Ààrẹ kọ́ọ̀lẹ̀.
Àrẹ àkọọ́lẹ̀ tí wọ́n ti sọ, ǹjẹ́ sí aráàmù sọ? Nígbà tó sọ eléyìí, ṣe bí wọ́n ń bẹ láyé, wọn ṣe tako.
Ó yẹ kí wọ́n takò jọ́nà láwọn tí wọ́n lọ́rọ̀ ńjọ́ náà lọ́hùn. Wọ́n yẹ kí wọ́n takò pa àjọ dálẹ̀ ni kò jáde lẹ́nu wọn pínrín nígbà táwọn báwọn ò ní pín kankan bẹ́ẹ̀. Ẹnu dúdú ó ti tó ti dúró ti ṣẹ́ka Ádámù pé bá mi kọ́ wọn, ó léye ìgbà kó tó di wípé ìwọ náà jẹ́ kí ìwọ náà sún, èmi náà sún, tó ṣẹlẹ̀ láàrin wọn.
Ọlọ́run kọ́ kẹ́ Sheikh Adamu.
Rahimahullah, àmín.
Nípa ìwà tí Sheikh Adamu ní tó dáa.
Ìwọ ẹni Ọlọ́run.
Ọ rahimahullah.
Àmín.
Ó ní bó o la ṣe fẹ́ pàtàn Imam Abdulrahman Salahuddin.
Bàbá wa kọ́, bàbá wa lè lákọ́.
Tá à ní pàtàn Markaz, kò sí bá a ṣe fẹ́ pàtàn tá à ní kó sọ̀rọ̀ Markaz. Bó o la ṣe sọ̀rọ̀ bíbẹ̀rẹ̀ Markaz sí kọ́ àwọn ọmọ tá à ní sọ̀rọ̀.
Táà ní sọ̀rọ̀ rẹ̀ níbi àmọ́nà ìlmíyà Sheikh Adamu.
Wàfáà.
Àlọ́fà.
Tọ́pọ̀lọpọ̀ òní tí wọ́n sì lè sọ.
Iná ní ṣẹlẹ̀ lónìí yìí láàyè afẹ́yà ṣe àtúntò tààrí báyìí.
Ọ̀ya, ẹ máa bọ́rọ̀ sùn.
Ayakumullah, Ọlọ́run bá wa ṣàlékún dáadáa yín. Ó ti kílíà panagada náà àlàyé tẹ̀ sí fún wa pé àkọ́kọ́ ń bẹ̀ nípa pé a fẹ́ sọ lé kéwú lóko Markazu Ta'lim al-Arabi al-Islami Agége. Sheikh Adam ló ní fíkíra rẹ̀, àwọn ni wọ́n dẹ̀ mú Ó kọ̀ yẹn wá fúnra ara wọn.
Wọ́n sì ṣe ìtìráàrù fáwọn Ansọ́rù dín, Ansọ́rù dín sí láwọn ọ̀gbà. Ẹni táwọn wá ń pè pé wọ́n ní òun lórí kọ́ dálẹ̀, ó ṣe tún wá lọ bẹ́ẹ̀ pé wọ́n á ràn mí lọ́wọ́.
Hayyakumullah. Ọlọ́run bá wa san yín lẹ́san dáadáa. Eléyìí ti clear, kò lè dàrú. Lábẹ́ bẹ́ẹ̀, ìbéèrè méjì ni yóò papọ̀. Ǹjẹ́ Sheikh Ádámù tiẹ̀ ní mithalu kan sábìkùn nílẹ̀ yóò báyìí li ta'sis al-markaz? Number one nìyẹn. Lẹ́yìn ìgbà nìkú mọ́ ọ̀rọ̀ kan bẹ tí ẹni àwọn tí ọ̀rọ̀ yé tí wọ́n ń dàrú wọn, ó sì yé wọn, wọ́n súnmọ́ kájá alábòsí ènìyàn. À ń parọ́ pé al-madrasatu an-nizamiyya, àkọ́kọ́ ẹni tó kọ́kọ́ gbé kalẹ̀ nílẹ̀ yóò báyìí, tó ṣe pé gbogbo tá a máa retí ní bí al-madrasatu an-nizamiyya, gbogbo ẹ̀ ló pé ń bẹ̀. Sheikh Ádámù làkọ́kọ́ àfa. Ọ̀rọ̀ yìí wá di pé nfa mi ń fọ́ àtẹni tí ọ̀rọ̀ tọ́ sí, àtẹni tí ọ̀rọ̀ tọ́ sí, àtẹni tí ò gbọ́n tá à ń wíyé, wọ́n wá ń dírágì ọ̀rọ̀ yìí tí ó sì ní ìdíbẹ̀. Bàbá onílẹ̀ mánu yóò wù wá kẹsẹ̀ tẹ̀sílítì dá walau kana basitan lérí kí ni jẹ́ al-madrasatu an-nizamiyya, àti pé ǹjẹ́ Sheikh Ádámù tiẹ̀ wọ ẹnìkan nílẹ̀ yóò báyìí tó wá wò lárí kọ́sì?
Ọlọ́run jẹ́ kí a rí i pẹ́.
Hayyakumullah, àmín wa iyyakum.
Gbogbo dáhùn yẹn yóò ti máa ẹ máa gbóòórùn rẹ̀ níbi Tí mo ìdáhùn tí mo dáhùn.
Àyà tí ń gbóòórùn rẹ̀. Hayyakumullah.
Àmọ́ fil haqiqa, al-madrasa an-nizamiyya kò yí àwọn èèyàn. Ṣẹgẹ́tì al-madrasa an-nizamiyya, ṣe àpé wọ́n ṣàfitì nìzọ́ọ̀mù yẹn lọ sọ́dọ̀ ẹnìkan ní máàlìkù kan ni.
Masha Allah.
Àwọn èèyàn wá gbọ́ pé nìzọ́ọ̀mù nìkan ní kíní kan.
Kò yé wọn.
Ẹni tó kọ́kọ́ ṣe é láyé, òun ni ẹni yẹn lọ́ndà máàlìkì kan.
Nizamiyya yẹn. Hayyakumullah.
Ló ṣe nìzọ́ọ̀mù pé ilé kéwú yóò ní fusulu dirasiya, yóò ní hostel, yóò ní clinic, yóò ní matba, Òun ló kọ́kọ́ ṣe kíní yẹn.
matba'a, makitaba.
Ṣẹgẹ́tì ìyẹn ní madrasa nìzọ́míyà.
Tá à ń sọ.
Wọ́n ń ṣàfitì ẹ̀ lọ́sọ́dọ̀ ẹnìyẹn ẹlẹ́rìí gọ́gù.
Pẹ̀lú nìzọ́ọ̀mù tó gbé kalẹ̀ yẹn. Hayyakumullah.
Orúkọ rẹ̀ láti jẹ́ nìzọ́ọ̀mù.
Ó wá ṣe déédéé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ nù ni.
Ṣẹgẹ́tì ṣé alámọ̀ wa wo ẹnì kankan àní fókọ́sì ṣé kàdàmú ní ó ti wà, ìdáhùn ti wà ń bi ìbéèrè Àkọ́kọ́ ni pé ńgbà tí inhitot tó ti bá
ọ̀rọ̀ àkọ́kọ́. Lughatul Arabiyya
lughatul Arabia, Arabic language, ó ti dùn kanlẹ̀ bíi táyà kẹ̀kẹ́ ẹlẹ́mu.
fil janub al-gharbi an-Nigeria South West yìí. Ọ̀rọ̀ náà lọ́mọ.
Ó fi di pé gbogbo àti ẹ máa ń kéwú, wọn ò ní sẹ́ kan tí wọ́n ṣe tó ju mọ́sálásí àti jálàbí.
Wọn kà á kún láwùjọ mọ́. Lẹ́yìn pé njọ́ tí wọ́n bá fẹ́ ṣe kó ma.
Kò ṣe fi communicate, kò ṣe fi ṣe kankan mọ́, kò ṣe fi kọ̀ǹkan lẹ̀ mọ́ bó ṣe wà tẹ́lẹ̀.
Masha Allah. Òun sì ní lughatul rasmiyya.
Pípa ara tí wọ́n pa ara yẹn ní sí Ádámù fẹ́ ṣe ìyáwó rẹ̀ padà pé ọ̀dẹ̀ mi ọ̀dà bì kan lẹ̀ tí ó máa jẹ́ markasu tàlímì al-arabi
al-islami.
Bọ́ọ̀ bá gbọ́ lárúbáwò ò lè gbọ́ ìsìlámù yìí lójú ó ti àlàárọ̀bí síwájú.
Markazu ta'lim al-arabi al-islami.
Ee, pé Arabic language, Arabic training center, Arabic and Islamic training center. Ibi báyìí tí mo fẹ́ ṣe nù tó yẹ pé pọ́nbélé kò ní sí ìwé kankan bẹ́ẹ̀.
Bàbá, mo tún wòye láàrin kẹfà ẹ ní bàbá ṣe gbé kẹ́límà yẹn kalẹ̀ pẹ̀lú àwọn tẹ̀kẹ́ bá tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Markazu ta'lim al-arabi al-islami. Kí ló dé tí bàbá òbí sọ pé markazu ta'lim al-arabi wal-islami? Àyà ẹ wo bàbá.
Láti sífà torí tó o bá gbọ́ Arabic language yìí, ò lè gbọ́ Islam yìí.
Tí ń túmọ̀ sí pé sílátù qaraba tó wà mọ̀tínà ń bẹ láàrin al-arabiyya wal-islamiyya.
Sẹ́gẹ́tì ẹ wà máa mọ̀ bí tẹ́ fi máa mọ̀ pé ọ̀rọ̀ tẹ́yìn náà sọjá má pèjúwe ká lọ́nà adábìlà arọ́bí.
Hayyakum. Akramakumullah.
Nígbà tí ìmúrò kẹ́sì ọkọrin, ó ní wà àgbẹ̀tẹ́dì wà tó ìrùfì òkìnnà tí a bí mùjárídín kéde àwábìdì àìkálì mẹkàrin mẹfàrin mọ̀kìbìlì mùdìmìlì. Ó ní mẹkàrin, kò ní wà mẹfàrin, mẹkàrin mẹfàrin. Ẹ bá ṣe adabu mùdìbìrì wáyé tí o lo mẹkàrin wà mẹfàrin wà mùdìbìrì, ọ gbọ́dọ̀ yọ kó mẹ torí ajẹ́ sí pé lẹ́yìn ìgbà tó bá tún ṣe yìí ń tán, yọ ṣẹ̀ṣẹ̀ tún wá ṣe léyìí.
Ó tán. Masha Allah. Masha Allah.
Àmọ́ lẹ́ẹ̀kan náà ní ọjà Arabic and Islamic Training Center.
Bàbá wa lò pé markazu ta'lim al-arabi al-islami.
Ní òjò sọ pé markasi tàlímì al-Arabi wal Islam, ọgbọ́dọ̀ yọkù mẹ́.
Kí ni yẹn lè mọ́ra wọn?
Ẹ̀kan náà ni.
Silatu qaraba al-matina Bayn al-kalimatayn.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run kò gbàgbọ́ àwọn òwú ẹnì kankan láti pé Ìparẹ́ tí wọ́n ti parẹ́ Bàbá fẹ́ gbé dìde padà.
La hunaka mithalu sabiq. Hayakumullah.
Òun náà fi dìde.
Allahu akbar.
Gbogbo àwọn àfáà tó síwájú wọn, dilis òun ni.
Ẹ bá a sọ lára lójú ọba dìlísì fáwọn èèyàn wa.
Lẹ́ẹ̀nu ló báyìí kákàrọ̀ awáyé kan kákàrọ̀.
Bẹ́ẹ̀ ké wa kúnlẹ̀ ké.
Òun
Tíra tiẹ̀ ṣé wọn ló kàn wọ́n gba kéwù tiẹ̀.
Báyà àmọ́ pé àkọ́kọ́ gbé kalẹ̀ pé Markaz yóò ní fusulu dirasiya, yóò ní hostel.
Masha Allah.
Tí bí àwọn ọmọ skul ti ń wà ní boarding house.
Tábà wà látọ̀nà tó jìn tó máa gbé bẹ́ẹ̀.
Bí wọn ò tiẹ̀ wá lọ́tọ̀nà tó jẹ́ mẹ́fà máa gbé bẹ́ẹ̀. Boarding house, matba táàtì máa tẹ̀ nǹkan,
Ilé bẹ́ẹ̀ ni.
Mustawsaf clinic, Mọ́sálásí jimá táàtì máa kọ́ yín, torí ènìyàn tó ti bá èdè Lárúbáwá fi di pé gbogbo àwọn àyè mà wọ́n lọ kọ kútúbà níbi tíra kútúbà tí sẹ́yìn sọ́wọ́n fòdì òsì kalẹ̀ lọ́dún kan.
Lẹ́yìn. Masha Allah.
Òun ni wọ́n lọ gbé tí wọ́n kọ́ nígbà tí ènìyàn tó ti bá ee àyíwá wọ́n máa ka kútúbà ìgbà ẹ̀rùn nínú òtútù, kútúbà òkú wọ́n máa kà ń bí kó ma tí wọn ò ní gbọ́n kankan yé.
Ayọ̀ nígbà ọyẹ́. Hayakumullah.
Sàkẹ́ àbálà àkọ́kọ́ gbé ẹ̀ máa tú kútúbà, máa sọ Lárúbáwá, wọ́n máa tú. Àwọn èèyàn ta kó lọ rẹpẹtẹ kó tó di pé àti wọn ń lò lọrin nísìn, wọn ti ń lò ní haram maki. Àwọn ti gbé wọn máa gbé kíní ẹsẹ tì ní ẹ̀yìn dátù lògáàtì ni wọn máa tú nígbà tó pẹ́ ǹtẹ́ pọ̀ mbẹ́ bí wọ́n bá ti ń ṣe kútúbà yóò máa tú láti pé kó o fi lè mọ bàbá làkọ́kọ́ ilé kéwú tó ní mọ́sálásí ẹ̀mú kejì wá fáwọn àbí ilé kéwú bàbá kọ́ àwọn mìíràn ti máa ṣe kútúbà, torí kútúbà a ní Arabic markasu ta'limi al-arabi al-islami, bóun ni wọ́n ti máa ṣe kútúbà jimá, bóun ni wọ́n ṣe máa kírun, bóun ni wọ́n ṣe máa kíyàn yídì.
Iṣẹ́ tí Markaz gbé lọ́wọ́ pọ̀.
Ta ni ilé kéwú tó síwájú ẹ̀ nípa pé mo ní mọ́sálásí ń ṣe kútúbà jimá?
Tọ́jà dàrí tí èsì ti gọ́ọ̀mẹ̀ntì.
Ń ṣe kútúbà jimá, ń ṣe.
Kútúbà jímọ̀, èmi mo nílé kéwù, èmi ní kọ̀ máa ń bẹ̀, èmi ní tún ṣe kútúbà jímọ̀.
Kò mú wa. Èwo ló ní hostel alánàdọ́ọ̀rù jẹ́ pé kákà kọ́ àwọn sínú yàrá?
Bẹ́ẹ̀ kàn máa sùn bẹ́ẹ̀, no, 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 no.
Bed báyìí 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 òun ni. Èwo ló ní mustawsaf clinic?
Bí bá fọmọ kéwù.
Markaz ni. Kọ́ al-muhadara láti máa ṣe muhadara, markaz ni. Mat'am, markaz ni. Kìgbé kan kọ́kẹ́ gbòǹjẹ́ akọ́ máa tó jẹ fún yín. Mat'am tí ó wá mustaqarru níbẹ̀ pé kí ni wọ́n ń pè lẹ́yìn mat'am.
Àyàkùnmọ̀ lábẹ́ bẹ́ẹ̀ náà, Markaz náà ló ní manhaj àwọn curriculum.
Kò lọ sí agbetira ńlẹ̀ Lárúbáwá. Bàbá Sheikh Adamu lọ kọ àwọn tíra, ó sì bá sẹ́ọ̀kù àwọn ọmọ yẹn mu, wọ́n sì ń kọ́, wọ́n sì lè fi kẹ́kọ̀ọ́ ní gbogbo ibi tí wọ́n bá fẹ́ tẹ̀síwájú sí.
Wọ́n bá dé dúwọ́lù àrọ̀bíyà.
Gbogbo ibi tí wọ́n bá ti fẹ́ tẹ̀síwájú.
Wọ́n ṣe déédéé pẹ̀lú wọn bẹ́ẹ̀.
Kìí ṣe pé òun lọ kọ́ fúnra rẹ̀. Òun ni mo máa ń sọ pé ta la lè rí tó ní kíláàsì 8 tó sì kọ́ tíra fúnra rẹ̀ tí ọ̀nà ṣàgbé tíra ńlẹ̀ Lárúbáwá tó pé owó ẹ̀ ló fi kọ́ ẹmú jáde.
Ilé kéwẹ́ náà ló ti tẹ̀.
Ibẹ̀ náà ló ti tẹ̀ nígbà tó dé mọ́tòbá. Ìsàn gbogbo àwọn kìíní yìí kò ṣe nǹkan tó yẹ ká máa jiyàn sí.
A jẹ́ pé bàbá ti sọ pé olúmi
wà ní kò sí wá láti jáde sórí atẹ́gùn láì ká máa sọ, àmọ́ nígbà tí a máa fẹ́ gbé ọ̀rọ̀
tó bá fẹ́ dojú tàn rú.
Láàlàlàlà á sọ bí ọ̀rọ̀ tìrí tí ò ní jẹ́ èébú. Àwọn tí a bá lè bú náà lọ́wọ́ bú, á padà bára bú èébú, àmọ́ mi ò láìkè.
Bàbá àti àwọn ètò kì í bú yẹn, bàbá wa kì í bú yẹn.
Naam.
Wọ́n kàn máa ṣe isbatul haqa'iq.
1983.
Hayakumullah.
Òun ló fà á tí olóògbé Al-Amlak rukunu min arkan al-markaz Muhammadu Mustapha bin Sunusi Az-Zuglul
Rahimahullah rahmatan
ló fi ka kí ni ń jẹ́ markaz lójú àwọn Lárúbáwá, kí ni sẹ́tí markaz ń ṣe lójú àwọn Lárúbáwá. Ọ̀rọ̀ náà gùn díẹ̀, àmọ́ kí n wá sọmọláìsì ẹ̀ sẹ́wọ̀n pé ńgbà tó gbé ó ní nasha'na fi akatulabina aji nata'allamu lugata al-arabiyya wal Islamiyya hatta ta'addadna wa kunna asharat thumma izdadna hatta sirna mi'at ولست مبالغا إذا قلت إننا اليوم بلغنا ألوفا أو عشرات الألوف، كلنا اقتبسنا نور العلم والإسلام من هذا المكان، وعمل كل منا شعلة هذا النور معه إلى مختلف البلاد وفي مختلف الميادين. فينا دعاة يدعون إلى الله بالحكمة والموعظة الحسنة، وفينا وعاظ يتغلغلون في القرى ويدعون إلى الله، وفينا مدرسون يعلمون في مدارس العامة، وفينا الذين أسسوا المعاهد والمدارس على اختلاف المستويات لتعليم الدين الإسلامي، وفينا موظفون في دواوين الحكومية كوزارة الخارجية والداخلية والإعلام ودار القضاء، وفينا من اقتصر على ما تعلم من هذا المركز ولم يلتحق بجامعة في دائر ولا في الخارج، بل صار يعمل بما علم حتى ورثه الله علم ما لم يعلم، وأنا العبد الفقير من أولئك الفريق. وآخرون التحقوا بالمدارس الإنجليزية وتخرجوا دكاترة، منه عبد الرزاق أبو بكر وهو محاضر في جامعة لوري، وأستاذ يونس عبد الله وهو قاضي في ولاية كوارا، وآخرون التحقوا بالجامعات في البلاد العربية كمصر والسعودية وليبيا وسوريا، وتأصلوا على الإجازات العلمية العالية، ثم عادوا إلى بلادهم وهم الآن في مختلف المناصب العالية، ومن أولئك الأستاذ محمد الراجي. ولم يكف الأمر في نيجيريا، بل تعداه إلى الأقطار المجاورة كبنين وتوغو وغانا وسائل العاج. فربما قابلتم عددا منهم في جميع الأماكن التي مررتم بها أو التي سوف تمرون بها، إن كان كل هذا وساك قريبا نظرا لكون هذا المكان بعيدا عن الجو العربي، فالأقرب أن يكون كاس العمل على جود فرد واحد، ولا يجد معونة لاحقة من الحكومة ولا من الجمعية والآية إلا نادرة. Àfáà bíbí ọ̀rọ̀ mi.
Mo gbádùn yín, bàbá.
Sọ́ọ̀sì ló bọ́rọ̀ bọ̀ ọ wá ní fan agrab gbogbo ẹ̀ lárúbáwá nítorí ajé mà an yakuna kasu amal àti àmàlù kabira kathira ṣáàkọ̀ ala judi fardin wahid wala yajidu ma'unatan lahiqa min al-hukuma wala min al-jam'iyya wal ahya illa nadira. Sẹ́gbọ́n mi?
Mo gbádùn yín, bàbá.
Ó ní sẹ́ gbogbo mọ́ríkàsì yìí ntọ́jẹ́ mà ní gbogbo ní nkábọ̀, gbogbo tó ti ṣe, gbogbo achievement yẹ, ọ wá jẹ́ pé òun nìkan náà lọ dálẹ̀. Kò wá ràn lọ́wọ́ lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì kankan, kò wá ràn lọ́wọ́ lọ́dọ̀ organisation kankan, kò wá ràn lọ́wọ́ lọ́dọ̀ èèyàn kankan. Bí ẹ bá ṣe pé balùkọ́ ọmọ wà dáwò, òun nìkan ló dúró. Hatta naja ala yadehi adadun sọ́ọ̀rù yusaiduna fi a'malihi. Wọ́n ní wákà min akabatin, wákà min su'ubatin, wákà min arkalatin yàdọ̀ wá fi tọ̀ríkì al-àdá. Sakoti ma bàbá ti bá a pàdé tẹ́lẹ̀. Wákà min akabatin, wákà min su'ubatin, wákà min arkalatin yàdọ̀ wá fi tọ̀ríkì al-àdá.
Gbogbo àwọn challenges wọn yẹn.
Wọ́n ti fèsì ẹ̀nu falangis kan fèsì nígbà tó yá Ansarudeen, wọ́n sanwó nígbà díẹ̀ fólùkọ́ ní Markaz. Nígbà tó yá wọn lọ sú àwọn wọn láwọn ta ó àwọn dúró báyìí.
Agbára àwọn ò gbé má.
Bàbá ní ẹ lọ kọ̀wé wa, ikọ̀ ẹ̀yọ́ wọn bí ọ̀rọ̀ Markaz. Ẹ wo làákàyè.
Ẹ kọ̀wé wá.
Ikọ̀ ẹ̀yọ́ wọn á kọ̀wé yẹn dé.
Ibi tá a lè ràn yín lọ́wọ́ dé ni o.
Bàbá fáìlì ẹ̀.
Níbẹ̀ lẹ́dí sí o.
Bàbá fáìlì ẹ̀. Nígbà tí Markaz wa gbòòrò tán, á ọ̀pọ̀lọpọ̀ pé àwọn fẹ́ máa bá sí àwọn lọ. Àwọn ni ìwé tẹ́ lọ́ọ̀fì ṣe mọ́ ni, ìwé tẹ́ kọ́ tẹ́ lọ́ọ̀fì ṣe mọ́ tẹ́ yọ wọn bí ọ̀rọ̀ Markaz ni. Wákà min akabatin, wákà min sọ̀rọ̀batin, wákà min eréṣiṣi nǹkan bàbá bá pàdé.
Gbogbo tí ò ní járọ́ náà lọ́bọ̀rọ̀.
Àwọn kan náà lọ gbé signboard Ògúnnáìkè Street, wọ́n wó signboard Markaz. Àwọn alákọ̀ọ́dé street yẹn, àwọn aláni street yẹn, wọ́n dẹ̀ wo, wọ́n wú signboard Markaz, wọ́n gbé Ògúnnáìkè síbẹ̀. Bàbá ní ẹ máa wo ẹ̀sìn máa jà, yóò wò fúnra rẹ̀.
Ibi jẹ́ ni Ọlọ́run wọn.
Kò sí ti ń jẹ́ Ògúnnáìkè mẹ́wọ̀n mọ́ abẹ́ gbọ́ Ògúnnáìkè bí wàá kí n ti sọ yìí.
Kọ́ àwọn ọ̀gbọ́n rí.
Wákà min akabatin, wákà min sọ̀rọ̀batin, wákà min arkalatin. Lẹ́yìn ẹ̀ làwọn kan lọ lẹ́wẹ̀ẹ́ káàkiri ètò ń ṣe káàkiri lórí mídíà yìí náà, tọ́lọ́ wọn gbà fún wọn, kò lè jẹ́ ẹ̀gbà torí kò gbà fún wọn lójú aláàmù. Àwọn ọmọ ọlọmọ mọ́ríkàsì máa o wọn ẹ̀kọ́ táwọn yìí di mọ́ríkàsì òṣìṣẹ́ ìlànà lórí Facebook pé a ti sí àgbẹ̀sàmá yẹn máa bọ̀ o, a ti bẹ̀rẹ̀ àgbẹ̀sàmá yìí o. Mọ́ríkàsì òsì Ni ò jẹ́ kọ́lọ́wọ́n dá wọn lóhùn pé má mọ̀ máa lọ mọ́ríkàsì mọ́, àmọ́ kí ẹ máa mọ́ máa lè kéwù tì í. Àbábẹ̀ wàhálà.
Bàbá mo gbádùn nípa Ẹ máa mọ́ ọmọ wá sọ́dọ̀ tiwa.
yé yé yé. Ẹ má mọ̀ mọ́ lọ.
Mọ́ríkàsì wọn ò ṣe súnà ń bẹ̀.
Tòun ti bẹ́ẹ̀, mọ́ríkàsì wa kún ju gbogbo lè kéwù náà lọ.
Allah.
Wákà min akabatin Wákà min sọ̀rọ̀bàtìn, wákà min arkalatin.
Irú ẹ̀ náà.
Ọ̀pàdé ẹ̀ lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn àdáyébá, ọ̀pàdé ẹ̀ lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn Christian, ọ̀pàdé ẹ̀ lọ́dọ̀ àwọn followers Moses, ọ̀pàdé ẹ̀ lọ́dọ̀ àwọn mùsùlùmí ẹgbẹ́ rẹ̀. Nínú ètò pàdé lọ́dọ̀ àwọn mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ ni pé ìwọ yóò sì máa ṣe lè kéwú ọ̀dà ẹ pè é sí nǹkan kan nígbà tá aláàjọ ń ṣe kọ́ wá bí kó mà kan ni wọ́n lọ lé àga ni wọ́n ti lé, wọ́n ti da nǹkan sí ẹnu. Sheikh Adamu mo ti gbọ́ báyìí, bí wọn bá jókòó mi olúwọ́ já wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Ọba ni mo wá débẹ̀, mo wá jókòó níbi tí ó yẹ kí n jókòó. Àná Yakubu wa ń bẹ̀ mí pé àga táwọn gbé fún mi ni mo ti bá bí bàbá rẹ̀ dá jókòó níbi tó ní jókòó, kò lè jókòó mẹ́. Wákà min akabatin, wákà min sọ̀rọ̀bàtìn, wákà min arkalatin yàdá wà fi tọ̀rí kí àdá.
Kọ́sà má fi ríṣẹ́ ìṣe.
Níbẹ̀ náà wọ́n ti bọ̀ bá lọ́wọ́ ẹ̀ mọ́ wọ́n yín wà fún àbúrò wá bí ọwọ́ àfi òkà yẹn bàbá ni wọ́n wá wá wí ẹnu sí ara mo ti gbọ́ o, wallahi wal Qur'an náà.
Bọ́ sì bá wọn Ẹni náà fò ká ba bàbá lọ́wọ́.
Ee, nígbà tó a bọ̀ tó àbá mi bó ni àwọn ìyá ní nǹkan bó ni ẹ ibo lẹ́lọ́ kú ti jìfù, bàbá ni wọ́n wá wá wí ẹsẹ̀ kan náà wà ìfẹ́ paralyze.
La ilaha illallah. Ọwọ́ yẹn, la ilaha illallah.
Tó ní rí fi mú ṣọ́ọ̀kì ma wákà min akabatin, wákà min su'ubatin, wákà min arkalatin.
Àwọn challenges rèé o.
Oríṣiríṣi òun náà lè tẹ́ ń bá pàdé. A máa nítorí pé Ọlọ́run ti help bàbá, ó ti gbé àbálékè lékè, ó ti kọjá 70 years, káwá ní 74, kéèyàn máa wá gbé ọ̀rọ̀ mọ́ríkàsì.
74 years báyìí. Ó dẹ̀rí ìtàn kodò.
Àní gbà.
Ah, ah, Allahu akbar.
Á jáde gbogbo ohun tó ń tọ̀ ń léwu kọjẹ́.
À ń bẹ̀rẹ̀ kà sí kí lọ́ jẹ́.
Àgbè jáde gbogbo gbogbo.
Gbogbo tó bá- Gbogbo tó bá wù kó pe rẹ̀.
Sọ pé mo gbé láti rí Trump. Wàláhì, á jáde, àádẹ́ fi ìsìbátọ̀ àká ìkìlẹ̀ lẹ̀.
Nígbà tó pa ní lọ́dọ̀ bàbá wa, Ọlọ́run bá sẹ́yìn lẹ́sàn olóore. Ẹnu àlàyé tẹ̀sí fún àyè gan, ó yí ẹni tí ò ní làákàyè sẹ́, ẹni tí ò tún ní làákàyè yóò gbọ́ yíyé ká tó wá sí pé ẹni tí làákàyè rẹ̀ múná dóko. Níbi tí mo wá fẹ́ kí a tara jọ wò ni pé nígbà tá a pariwo Madrasatu Nizamiya, Sheikh Adam ló dé pẹ̀lú ètò làáfin pariwo pé Sheikh Adam huwa mujaddidul Asr àti ẹ̀rẹ́ lómi tí ó ọ̀fà tó Sheikh Adam tó ní olónìí. Ǹjẹ́ wàá lè fún alápèjúwe kàbí méjì nínú àwọn àáfàá tí wọ́n nífẹ̀ẹ́ sí ètò tí Sheikh Adam gbé kalẹ̀ àti ìlànà kẹ́kọ̀ọ́ ní markazi tí wọ́n pe Sheikh Adam, dákun, irú ètò tó gbé kalẹ̀ yìí tó fi ṣàṣeyọrí lérí tiẹ̀, èmi náà ń fẹ́ rú ẹ̀ lọ́dọ̀ mi? Ǹjẹ́ alẹ́ rápèjúwe kan àbí méjì ńlẹ̀ yóò bá bàbá wọn nílẹ̀ márùn?
Gẹ́gẹ́ bí ẹ ṣe béèrè, Kò kí wù mí kí n lọ bí ẹni tí ó ti sọ pé o ò ṣe nǹkan kan fún mi, kémi máa wá ṣe ilẹ̀ áwù pé ó ṣe fún, kì í wù mí.
Hayakumullah. Àmọ́ gbà tí a fẹ́ ṣe ithbatul haqa'iq.
Òun ni.
Hayakumullah.
Àkọ́kọ́, Ìlọrin ó wà ní barsakh bẹ́ẹ̀nà biladi Haúsá.
Bayna shamaliyin wal janub al-gharbi.
Bí Ìlọrin sì wà nìyẹn, kí n kọ́ gbé láti ìlú mi.
Lọ́dọ̀ yín náà.
Nílùú wa.
Tó ìlú tá a wà yìí.
Bàbá wa, kí Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́.
Àmín.
Afa Wahab.
Hayakumullah.
Akekulu Aláwù fún Zulkarnain ibn Muhammad.
Ó rahimahullah rahmatan wasi'a.
Qul huwa Allahu samad.
Bàbá wọn jẹ́ tábọ̀. Lam yalid wa lam yulad wa lam yakun lahu shay'un.
Ṣé ìgbà sáwọn ìgbà sí àwọn.
Ó sì àwọn ala ijadi.
Ọlọ́run kọ́ kẹ́ mùdírù mọ́kàsì, ẹgbẹ́ mùdírù mọ́kàsì jù mí lọ lọ́jọ́ eré. Wọ́n jù mí lọ ní ìmà. Wọ́n jù mí lọ ní ìrísí ayé. Wọ́n jù mí lọ ní tẹ́rбíà.
Masha Allah.
Gbogbo nǹkan kìí ṣe wàrà kídà wàrà wàrà, àmọ́ tó ń ti bẹ́ẹ̀, mo wá ń sọ̀rọ̀ Zulkarnain ibn Muhammad.
Bàbá wọn bá jẹta.
Mùdírù ní kí wọ́n tó sọ, mùdírù ní máa tó sọ lọ́fíìsì wọn.
Wọ́n sọ fún yín pé ẹ tún tún sọ.
Tó bàbá náà, ẹ má ti jẹ́ lọ bẹ́ẹ̀.
Hayakumullah.
Ó ní fókọ̀sì tó ga jù.
Nasratun thaqiba.
Kò sì ní kéta, kò sì ní kéta.
Lọ́ba jẹta.
Àdúrà tí bàbá sì tọrọ gbà, tọrọ òun nìkan lọ tọrọ rẹ̀, ó ní bikulli lisani bal bikulli ja àkúlù àdámà lọ́wọ́.
bal Dawlata alimi.
Àdúrà yẹn ó sì gbà. Why?
Tí ayérayé ni.
Tó fi pé Sheikh Adam. Bàbá nígbà tí mo déwájú ẹ̀, gbogbo ọ̀rọ̀ àbá àbí mo ní ẹ̀rí bá.
Ẹ̀rí jẹ́ mi sún bẹ́ẹ̀ kì í sàròsọ.
Kí ló dé sódùmọ̀ tọ́lọ̀ ń ṣe ọlọ́mọ lọ́rẹ́ àbí òdùmọ̀?
Ìbéèrè tí bàbá wọn bá jẹ́ tán bí Sheikh Adam nìyẹn.
Bàbá ni mo níbi tó dùn mọ́ mi dé, níbi tó dùn mọ́ mi dé, Adam Abdullahi Al-Ilori. Ẹ̀yin ọba àlọ́rin wa ní sùlù wa ní nígbà tó wá ní tó wí hùn, kí ló tó lọ dálé kéwúlẹ̀ sókè òkun bẹ̀ hùn. Bàbá ni mo wá ṣàlàyé fún wa, Ọlọ́run kẹ́mi ọlọ́gùn.
Bàbá.
Ilé yìí náà mo fi gbéga balógun kátẹ́ ẹ̀yìn tá à ń pè ní Balógun Àdàmú Kàrà, tí wọ́n máa ń kì nílọrin yà pé ó kà sétà ọ̀rọ̀ Àdàmú kà sétà, ó kà sétà ọ̀rọ̀ Balógun Kàrà. Ó ọlọmọ àkẹ́ àwọn náà ó ní jàgèfèrí lógun láti Ìlọrin yà yín rí i pé mo rí Kùránì mo kùn bíbá náà pé Ìsìlámù kàlẹ́ lókun báyìí kí n tó padà. Balógun Kàrà wá jagun kò lè dẹ́kọ̀ọ́ tí kú fi dé.
Ó gbìyànjú.
Bàbá ní ẹnìkan wá dìde lẹ́yìn rẹ̀, kí ló kọ rẹ̀? Àdàmú. Òun á lọ dalẹ̀ kéwúlẹ̀. Mo fi tẹ̀lé Balógun Kàrà náà ní iṣẹ́ tó lóun ó ṣe náà lè ní ṣe.
Àdéhùn yẹn lèmi parí wọn.
Ọba lọ́dún ní inú mi dùn sólùkà ní wọn wá rẹ̀ ní fataba samada hika. Ó ní mo wá fẹ́ rú ẹ̀ lẹ́yìn náà, irú èyí tó ṣe sí òkè òkun wá ṣe irú àṣìlẹ̀ yìí náà.
Fẹ́ràn ẹ̀ bí.
Èyí wọn làwọn èèyàn tó ń dàrú aṣọ. Mo ti ṣe odidi prógámù lórí ẹ̀.
Àṣẹ àwọn stúdíò.
Ẹni tẹ́ ń gbogbo àwọn tẹ́ ń kà wọn, wọn ò ṣe ẹni tí òbí máa sọ ọmọ ọlọ́kọ̀ àfáwà bí.
Sọ̀rọ̀ ọ̀rọ̀ ni.
Ìwà wa lè yín nìsín ní o pé ní àjọjọ́ máa lọrin àwọn wá láti bọ̀rọ̀ mú.
Ayakumullah.
Ìwà wa lè gbé àfáwà bí ọmọ yín tẹ́ bí ó kọ báyìí mo fẹ́ sọ sẹ́ni tí òbí máa sọ ọmọ ọlọ́kọ̀.
Ọ̀dọ́ kọ̀ọ̀kan yẹn.
Bàbá ló mú Darul Ulum, the Darul Ulum madrasa dá.
Darul Ulum.
Òun ló wà ní Cairo tí wọ́n àfúlẹ̀tì máa Cairo University. Ṣé Ádámù ló mú wá? Òun ló mú ọkọ̀ yẹn wá.
Number one.
Lẹ́yìn náà bẹ́ẹ̀ kó ṣe máa yé wọn bẹ́ẹ̀.
Sheikh Adam náà ni.
Òun náà ló mú tíra wa ìdánwò wọn kọ́ máa jẹ́ láti mọ́ríkàsì.
Àwọn àfáà tí tún kọ́ wọn náà.
Àwọn láti mọ́ríkàsì, Ahmed náà láti mọ́ríkàsì. Inú àwọn tó kọ́kọ́ tọ̀ lábàánu tó fi wá di Darul Ulum náà wá di zara'an sọ̀dìkọ̀ wà ardan khisba fanama wà athmara wà aina wà ata akila kulla hayni mutafisan bi ismi at-tarikhi.
Allah.
Darul Ulum náà wá di zara'an sọ̀dìkọ̀, irúgbìn òdodo, àbí Darul Ulum irúgbìn òdodo.
Òun ni ẹwà àwọn olórí tí ń jáde bẹ́ẹ̀, ebi irú ẹ̀rẹ̀ làwọn ayé ti jáde.
Wà ardan khisba, ó dilẹ̀ ọlọ́run.
Ilẹ̀ ọlọ́run àdìsí.
Fanama.
Allah ó gbèrú sí inú.
Wà athmara.
Èso orí ń jáde.
Wà aina.
Ó jiná fẹ́ bíbọ̀.
Wà ata akilahu kulla hini.
Ta ni òjò orí dárò lómi lónìí nù wọn?
Muhtafisan bi ismi at-tarikhi.
Ẹ wá wò ó bẹ́ẹ̀ ti pé òun náà ló wá rí lónìí.
Darul Ulum wà débẹ̀.
Alibarika Sheikh Adam yìí náà ni.
Alibarika Sheikh Adam. Gbogbo wọn tó bá ń pè yàn ta làwọn náà tí wọ́n jáde ń jọ́nà lọ́wọ́ ńgbà tí wọ́n lé wọn kúrò lẹ́rú dá, àwọn kan náà ni wọ́n lọ rú lábẹ́ ẹ paná Sheikh Adam kí náà rẹ̀ ọmọ tàmá.
Gbogbo tó bá lọ́wọ́ sí.
Èyí tó lóun lọ ẹ lọ gbà lẹ́yìn.
Àfẹ́ gbúrú ẹ̀ máa.
Àwọn náà, àwọn ẹnjìníà wọn ilé kéwútà ti pòdúsì àwọn èèyàn tílẹ̀ ti wà, wọ́n sì gbẹ́jọ́ lọ kóòtù.
Masha
Ààrẹ nìkan tó dìde tó rescue wọn, ààrẹ nìkan tó dìde tó kí wọn.
Àfi gbalẹ̀ wọn lọ́wọ́ wọn.
Wọ́n sì gbàlẹ̀ láti pé tí ọba kúrú náà máa ọparí.
Ìjọba ti jí sí Ọlọ́run.
Ta ló kún bàbá? Ìlà Gazali.
Sheikh na Bàbá dáadáa.
Sàlẹ̀kòtò.
Ọlọ́ba wa kí bàbá wa Gazali.
Ìlà bàbá Ádámù ìdí àdá.
Nídìí àdá ní Gàmbàrí lọ́wọ́.
Mẹ́ta àwọn náà ni wá. Ta ló tún kún wọn mọ́ níjọ́ náà lọ? Ta ni ọ̀jáde pé ẹ má gbàlẹ̀ kéwì tọ́ àdó ní tẹ̀ ń kílẹ̀mù ẹ̀? Ọmọ tí a ti fẹ́ lé dànù yẹn, tí a ti fẹ́ pa, tẹ́ ẹ ní kí wọ́n pa mí, ẹ bá ti lè pa ẹ ṣe tí wọ́n ń kílẹ̀mù lónìí.
Ah ah, ọlọ́ba àṣẹ ẹlẹ́sìn rẹ̀ bàbá onílé márùn àpèjúwe àkọ́kọ́ nù ni.
Ẹ ṣe tí wọ́n ń jà ọmọ tí wọ́n ti fẹ́ pa lọ́dọ̀ ní wọ́n máa lọ eléré ibú ọmọ lẹ́yìn.
Ẹ rò pé wọ́n survive.
Tọ́lọ̀ wọn ni kò ṣe tí bàbá fi wá wò pé kàṣẹ
Ọlọ́run yé, Ọlọ́run yé dárò lómi o.
Inú àwọn ẹlẹ́kẹ́wù tí nígbà tó pá níyàn tí wọ́n fi dálẹ̀ dá.
Ètò nìzọ̀míyà tí bàbá gbé kalẹ̀ mọ́ríkàsí inú àwọn ilé kéwú tí wọ́n wò yé.
Ọ̀ á di pé gbogbo ẹ̀ wọ́n máa parí ẹ̀ máa kàtà òjì mọ́ríkàsì.
Allahu akbar, Allahu akbar.
Ẹ sinmi wórówóró, àwọn onígbà.
Kẹ dojú tàrú.
Àmọ́ èébú fóṣù kàlámù kì í wù mí kọjá látẹnu mi.
Bàbá.
Ọ̀kan mi.
Ọ̀kanu ẹ tó fún alápèjúwe mi kó jẹ́ méjì ká tó máa lọlé.
Bákan náà, bàbá wa, bàbá onínú rí.
Hayakumullah.
Kéèyàn máa wo ti ń jáde níbẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ abẹ. Bàbá wa, torí tí Ádámù fi hàn wá pé Sheikh Murtada Abdulsalam Elekuọ.
Bàbá ní má di bá dẹ̀kọ́.
Bàbá rere.
Bàbá dáadáa.
Ọlọ́mọsà kẹwàá.
Allahumma àmín.
Ọlọ́kọ̀ kẹ́ Sheikh Adam.
Àmín.
Bàbá yẹn.
Bàbá àlùbáríkà.
Bàbá ní à ń gba sáádà ní 1984. Àwọn ajáde mọ́ríkàsì, èmi àti ọ̀rẹ́ mi Murtada Abdulsalam, ọmọ Ọ̀fà ni, àmọ́ Kaduna ló fi ṣe ibùjókòó. Bàbá wa ní, ah, wọ́n ṣe fowókọjọ Murtada Abdulsalam, ó kó àbá má dìbàdàn tó yẹn yẹn ẹ dá sáádà dúró tí ò sí fídíò, tí ò sí Facebook, backbook, tí ò sí wọn náà. Àfa àti ọ̀njọ́kọ rẹ̀ yìí, onímọ̀ ni, ó sì ráyé lò. Ọlọ́run jí wọn ní onímọ̀ ọ̀rọ̀ ayé lò. Ọ̀rẹ́ mi múrí, he was my classmate.
Lẹ́ni tí bàbá ń sọ pé wọ́n fọwọ́ jọ.
Tọ́ Àfa wa Murtada yìí, àníyàn tó dá tóun ní ṣiṣẹ́ gàdámù ni ọba fi fún ní Rájí Suleiman.
Pé bàbá Sheikh Raji Suleiman.
Lọ bá a ti ń lọ ìgbà tí wọ́n ń jà kọ́kọ́ ọmọ Markaz, ọ̀yà lọ bẹ̀, gbogbo ètò ló ti mà.
pé Lẹ́tọ̀ wáyà yín.
Ó sì já mi dìíyà lọ bá àwọn ojú tó má dà. Bàbá Rájí wa débẹ̀, sẹ̀pẹ́ bàbá Rájí, ẹ bá rí wọn, ẹ rí pé wọ́n sa.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò sì ga púpọ̀, wọn ò sì kúrú púpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ìtàwọ́sì.
Ọlọ́run dá wọn.
Sọmọ kékeré tó fi ránṣẹ́ sí wa ni ọ̀dà.
Àmọ́ wàrà tí ó dá.
Tó dé kíláàsì báyìí, tó fa àga báyìí, dẹ́kì báyìí, tó pọn, tó gbá sọ́ọ̀kì mọ́.
Sheikh Adam.
Gbogbo nkàlùkù, inú bàbá náà dùn. Àdéhùn tí ẹjọ́ ní pẹ̀lú bàbá gan, wọ́n fẹ́ tayọ rẹ̀ pé mo fún ọlọ́mọ yìí dìgbà báyìí.
Mú dà báyìí ló lò, ṣùgbọ́n nígbà tí wọ́n gbádùn bàbá Suleiman Raji, wọn ò fẹ́ kí wọ́n lọ mọ́.
Bàbá Rájí náà tó wá kọ́ ń bẹnu Mọ̀kọ́lá pé Sheikh Adamu ní máa lọ Asia rí, àwọn náà kúkú wá ìtàfẹ́ yìí náà ká kúkú mú un látọ̀dọ̀ rẹ̀, ká má lọ Asia rí mọ́. Òfin wa di pé àwọn afá Márkàsì, ẹ wá sí ìdánwò Márkàsì, ẹ wá sí irú tí yìí wù wá. Gbogbo ọ̀rọ̀ tá a bá sọ, ẹja máa rò kílẹ̀.
Ká sì má dojú tàrú.
Ká sì má dojú tẹ̀rù. Bọ́ bá wà mẹ́sì kọ́lá sára, Ọlọ́run ó bì ọ́ tó fi ṣàbòsí. Àwọn òní ṣàbòsí bàbá má dìbàdàn láéláé. Àní ní tí wọ́n sì kọ́ dáa, gbogbo ebúta yìí ṣe ń bú afá àtiwá, àní bú àdúrà yín, àní bú. Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ fọ́sífẹ́tì wà débẹ̀.
Láti wá
Ẹ wọ́n pé ẹ̀rọ mi èbúbú.
Kò sẹ́nìkan tí ó pẹ̀lú rẹ̀ alágbàfọ̀.
Afá àbúrò àbí méjì mọ̀ mú àwọn.
Ayakumullah. Bàbá, Ọlọ́run bá wa sẹ́yìn lẹ́sọ̀ lóore. Yorùbá máa ń sọ̀rọ̀.
Ní sọ̀rọ̀sọ̀rọ̀ kan fi wá sọ̀rọ̀ pé ní mọ́nì lẹ́lì khadama lisana arabiyyi lọ́gàtàn wà bayanan wà náwàn wà sọ̀rọ̀fà innahu wal alori arọ́bà ulisan kasibawe.
Masha Allah.
وخدم العلوري الفقه كأبي حنيفة الربع اللسان، وخدم العلوري الحديث كالإمام الترمذي والإمام البخاري الربع اللسان، وخدم العلوري التفسير كسمازاري الربع اللسان. العروبة شيخ عبد الوهاب، العروبة عندنا ليست دم ولا جنس ولا العادي، إنما هي اللسان، من تكلم بها فهو عربي.
Bàbá, Ọlọ́run bá wa sẹ́yìn lẹ́sọ̀ lóore. Gbogbo àlàyé tí ẹ ṣe fún wa yìí, ọ̀rọ̀ olówó iyebíye ni. Ó sì dùn mọ́ mi, mo sì mọ̀ pé àwọn èèyàn wa wọ́n ń gbádùn yín. Kó tó di pé àmọ́ wa dágbére lónìí tá a fi kọ́ díjọ́ mi ọjọ́ rẹ̀ yín fẹ́ kẹ́ ẹ tara bá wa ṣàṣà sí àárín kẹ̀kẹ́ bá wa wòye sí i. Ǹjẹ́ àléébù ń bẹ níbi kí ọmọ àti bàbá pàdé ní kíláàsì lẹ́ẹ̀kan? Number one. Ǹjẹ́ kí ni láì fi ti ń bẹ ń bi kí ọ̀rẹ́ yín lápèjúwe nísìnyí, ẹ̀ ń bá èmi sọ̀rẹ́ bẹ́ẹ̀ tí ń bá mi sọ̀rẹ́ yìí, Ọlọ́run wa ní kékeré gba tiyín, ẹ̀yin náà gba tèmi. Àfa àtọkọ mi ń kéwú ọ̀tọ̀, àfa àtọkọ ẹ̀yin ń kéwú ọ̀tọ̀. Ǹjẹ́ ìwà bá mi ṣọ̀rẹ́ tẹ́ ẹ bá mi ṣọ̀rẹ́ sọ sọ àfa mi dàfà yín tọ́nà wa ò sì papọ̀? Hayyakumullah bàbá.
Ọlọ́run jẹ́ kí arin bí àbábẹ̀ ọ̀há.
Akramakumullah.
Èyí máa mú àpèjúwe wa láti Markaz. Àyìndì àájìbò òrìwí àbílà kẹfìbì ánilẹ̀ àyáni wàkànúní abal ajabi Sheikh Abdulwahab.
Hayyakumullah.
Àyìndì ẹ máa tu àbá Abdulwahab.
Lọ́dọ̀ tèmi.
Àyìndì ń bẹ̀rẹ̀ lọ́dọ̀ mi.
Lọ́dọ̀ tèmi.
Àájìbò àájìbò.
Àwọn oríṣiríṣi mà tí kọ́ni lórí bẹ́ẹ̀ bá rí.
Òrìwí àbílà kẹfìbì.
Ọ̀rọ̀ tá a gbà wá ní tí ò ní rọ́nù o.
Ánilẹ̀ àyáni.
Ọ̀rọ̀ tó sojú yẹn báyìí tí èsì pé bọ́yá wọn kó lẹ̀.
Fakanuni abal ajabi ajabi.
Masha Allah, gẹ́gẹ́ bí inú tó jẹ́ bàbá ìmọ̀ gẹ́gẹ́ fúnra ara.
Àtọ̀.
Masha Allah.
Màmá àpèjúwe láti Markaz. Àpèjúwe Markaz ni pé bàbá wa ní Kaduna ní Turu Nufawa.
Tudun Nufawa.
Ní Kaduna.
Ní Kaduna.
Al-Imam Abdulaziz Owólabí Ọ̀fà, Imam Abdulaziz Owólabí Ọ̀fà, ó wá sí Markaz, ó wá bí ọmọ méjì níjọ́ náà lọ́hùn, Ishaq Abdulaziz, Abdulwahab Abdulaziz. Ó kó àwọn èèyàn wá ságége. Àwọn ọmọ yẹn kéré, wọ́n lọ primary school lágége, òun wá Markaz. Ó parí ẹ̀kọ́ Markaz, ó kó àwọn èèyàn lọ Kaduna padà, wọ́n lọ parí primary school. Wọ́n parí primary school, Ishaq Abdulaziz, Abdulwahab Abdulaziz Ọ̀fà, ọ̀yá ẹ̀ máa lọ Markaz. Àwọn ọmọ méjèèjì jáde, Abakira làwọn méjèèjì, wọ́n jáde ní 1977. Àwọn méjèèjì padà jáde ní 1977.
Ní Markaz.
Wọ́n jẹ́ classmate àfáwà Abdulwahab Zubair.
Al-Gamawi.
Classmate Professor Kosin. Wọ́n jẹ́ classmate Ishaq Abubakar. Wọ́n jẹ́ classmate Muhammad Abdulwahab. Wọ́n jẹ́ classmate Abdulrasaq Abidjan.
Tí bàbá wọn náà kí ó nu Markaz.
Wọ́n jẹ́ classmate Afa Abdulkabir. Wọ́n jẹ́ classmate Abdulyakini Jẹ́jẹ́ tó wà Markaz nísìn.
Masha Allah.
1977 làwọn ọmọ yẹn náà parí. Bàbá wọn kẹ́kọ̀ọ́ ní Markaz, àwọn náà kẹ́kọ̀ọ́ Markaz, àwọn náà parí tẹ̀wé ní 1977.
Allahu akbar.
Kìí ṣe nǹkan kan nìyí.
Oyin ò sínú bàríà.
Ẹni Èyí tó wá tún ṣẹlẹ̀ lẹ́lẹ́kejì, bàbá tó kúnjò ní ẹ̀ Jamiu Yakub, bàbá lálápẹ̀rẹ̀, bàbá Jamiu Lèyání tó lọ 103.
Hayakum Allah.
Ń wá Markaz nígbà Markaz, ó parí ní 1974 lọ́dọ̀ àfọ Suleiman Saruji. Ọmọ rẹ̀ náà sì ń wá Markaz, Abdulaziz àti Abdulrasheed àtẹ̀gbọ́n wọn àgbà, gbogbo àwọn ẹ̀rọ kó wá Markaz. Ó di mélòó? Bàbá ń kẹ́kọ̀ọ́, ọmọ náà ń kẹ́kọ̀ọ́. Ó di mélòó? Bàbá wa Abdulatif, classmate, he was my classmate, Abdulatif Yusuf. Wọ́n sọ̀gá mi, wọ́n lè bí mi o, torí 1978 ló ṣe 50 years tá a wà ní sana tana ìdàdíyà ló ṣe 50 years. Bàbá yẹn wọ́n lè kéwú, ọmọ rẹ̀ mi ò rántí orúkọ ọmọ yẹn, òun náà ṣe wọ́n lè kéwú. Tó ọmọ ọmọ rẹ̀ náà wọ́n lè kéwú tí wọ́n jọ wọ́n mọ́tò wá láti Sùúrùlérè.
Sáà kan náà gbogbo wọn sì ń lò.
Tí wọ́n jọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ bàbá.
Tí túmọ̀ sí pé èyí tẹ́ sọ yìí, bàbá onílé márùn-ún.
Náà.
Olóyìnbó máa sọ̀rọ̀ pé wọ́n ní not how far but how well. Kì í ṣe pé bọ́yá ojú eré là ń sọ, achievement ló ṣe pàtàkì. Nǹkan yẹn bá fẹ́ kó sí.
Umru al-fata fi'luhu.
Masha Allah.
La tulamu dati. Umru al-fata fi'luhu.
Ìsẹ̀mí mi nìyẹn bá lò láyé, ntọ́ bá gbáyé ṣe la ní.
No, kì í ṣe pé kí ni iṣẹ́ àṣìfẹ́.
Kì í ṣe pé lọ́wọ́ jẹ́ wá lọ 100 ọdún, àwọn àbá àti kíní mọ́sàgbà àbá kíní.
Ìmáàmù wa tá ń tẹ̀lé, Ìmáàmù Shafi'i, 52 years ni.
Ní éèjì rẹ̀.
53, kò jù bẹ́ẹ̀ náà lọ.
Ẹ wá wo tó ṣe nínú ayé, ẹ wo ìjàzá wọn, ẹ wo ìtajà wọn.
Àìmúlák.
Masha Allah.
Sheikh Muhammadu Labib Tajul Adabi, ọdún mélòó wọn lọ láyé? Kò pé 40 years.
Wọ́n dẹ̀ láwọn ìjàzá.
Ìjàsá ti ọ̀tá dì sí ni.
Ọ̀tá.
Kò sì lè tán, kò tán dì sí.
Kò sì ní tán.
Lánàá Lánàá kò tán, lójú rẹ̀ kò tán, lẹ́yìn rẹ̀ kò ní tán. Kò tó 40 years ní ṣé Ádámù dè mọ́lẹ̀ yá yìí. Ipe ńgbà tó sọ̀rọ̀ àfàtàjù tán, ọwọ́ ní kánat hayatu Muhammadu Labib mali'atun binashatatin wa amalin fi dáwà wa tarbiya, walau asha tawila la ahdasa inqilaban shamila fi jami' anha'i Nigeria, bal fi garbi Afrikiya umuman.
Sheikh Adam Allah.
Pé Muhammadu Labibu, ẹ̀mí wọn gun.
Àmọ́ ní tí wọ́n ṣe.
Àmọ́ ọ̀ ẹ̀mí tí ó gùn náà o, mali'atun, ó full.
Ó kún kẹ́kẹ́kẹ́.
Binashatatin wa amali fi dáwà wa tarbiya.
Wọ́n ṣiṣẹ́.
Walau asha tawilan.
Bọ́ bá ṣe pé bàbá wọn bá pẹ́ jù báwọn lọ ni.
La ahdatha inqilaban shamila.
Yọ gbàjọba gbogbo ayé pẹ̀lú
Revolution ṣẹlẹ̀, kò ní sẹ́ni.
Sheikh Adamu ló sọ yóò tó fi ròyìn Sheikh Tajul Adabi.
La ahdatha, àfàtàjù ọba gbé inqilabu yọ revolution ṣẹlẹ̀.
Yẹ́nyẹ́.
Shamila.
Lábẹ́ ọ̀rọ̀ tẹ́ wá sọ yìí
yóò kó tán gbogbo north mi west, east, Eba fi gẹ́rẹ́bì Afiriki, yóò tún dé gẹ́rẹ́bì Afirikiya.
yóò overthrow everywhere. Ń túmọ̀ sí pé lábẹ́ ọ̀rọ̀ tẹ́ wá sọ yìí, lẹ́yìn lẹ́yìn wa ni Sheikh Adamu wá dé. Sheikh Adamu wá dé pẹ̀lú ètò tuntun tẹ́nìkan ṣáájú ìdárò ẹlẹ́rìí.
Gbàtọ́ lọ́wọ́ wàá sànù Sheikh Adam sọ pé àníyàn ó ní ilahi tara máa fi dọ̀mírí wọ́n ní yẹtì.
Ala hasabi niyyati kuntum mujaziya.
Ó ní àníyàn mi ni ó fi dá mi lẹ́jọ́. Àníyàn tó lọ́wọ́ fi dá Sheikh Adam lẹ́jọ́ ló fi fún ní àwọn injazat wa intajat. Ibi injazat Sheikh Adam yẹn làwọn kan wá fẹ́ daṣọ bò mọ́lẹ̀ látara karahiya
àti bọ́gd àti hasad.
àti ìbínú pé ṣé Àti sóhun nìkan ni.
Àti hasad.
Àti kẹta kì í ro.
Ọlọ́run.
Èmi sì máa sọ kí ni bàbá kálukú ó mójútó sọ̀yà rẹ̀. Ọ̀sẹ̀sẹ̀ dìgbà tẹ́ ẹ bá mẹ́nu lọ́rọ̀ máríkàsì kẹ́ ẹ tó rọ̀rọ̀ sọ, ẹ fi máríkàsì yìí lẹ̀, ẹ̀yin náà máa bẹ̀ ẹ̀yin. Sheikh Adamu ti ṣiṣẹ́ tiẹ̀, àfa àti yín náà ṣiṣẹ́ ti yín, a ṣe tẹ́fúríkà láàrin ẹnì kankan o. Àmọ́ kí ni máríkàsì rà nígbà yín tẹ́ẹ̀tì máa bẹnu àtẹ́lu máríkàsì?
Bàbá wa bí kò kẹ́ dààmú rárá lérí yìí o.
Hayyakumullah.
Kọ́ àkọ́yẹ́ ká tírìtì ní odú yẹn. Torí kí lọ́lọ́run sọ fún anabi Muhammad?
Sallallahu alayhi wa sallam.
Ó ní kul a'udhu bi rabbil falaq.
Min sharri ma khalaqa.
Min sharri Wa min sharri Wa min sharri Wa min sharri Ẹ̀wù ntọ́lọ̀ tó kí ni ọ̀wá wà ń bi gbogbo jẹ́wì tó ṣẹlẹ̀ sí anabi Muhammad?
ma khalaqa. ghasiqin idha waqab. Naffathati fil 'uqad. Hasidin idha hasad.
Kul a'udhu bi rabbin nas, malikin nas, ilahin nas, min sharri alwaswasil
khannas alladhi yuwaswisu fi sudurin nas.
Àwọn wàsíwàsà yọ wàsíwàsà akilu yẹn, wọn ò lè tán.
Pé irú wọn lọ́la tún rí.
Kò lè tán.
Ká má jọ kó dààmú bọ́ka wa.
Àdàmú náà máa jí kí ló wí? Ó ní fa inna al-ma'as, ó ní wà inni wákà anni bilhasid al-mu'anid alladhi qad a'rada anhu lisu'i abdihi wa isyani rabbihi.
Wákà anni
Na'am, fa inna al-mu'asirata hirman wal-muhasada udwan. Ibo ti sọ?
Sheikh Adam Namaji sọ bẹ́ẹ̀ fún ọmọ kéwù wọn.
Ó ní wákà Anni 1944 ló ti kọ́.
Fún Sheikh Adam.
Ó ní wákà anni bilhasid, èmi dà ó tẹ̀ka rí mẹ́ nasiru amin lọ́tẹ̀ rí mẹ́.
Masha
Wákà anni nasiru amin bilhasid almu'anid alladhi qad arada anhu.
Sit. Báwọn ní kẹta.
Ẹn tó ti sẹ́rí kó lọ ẹ́ẹ́dá máa wọ́n ni ẹ má sọ̀rọ̀ rẹ̀ má ibi tó kùtà ajá lógun ní markasi á ṣe àpárá tọmọtọmọ. Wákà anni bilhasid almu'anid, èmi jẹ́ nasiru amin torí kí lójú ọmọ bínú lisuyi abdihi, kò rí nǹkan ṣe tó bá lọ́ọ̀kì tó ń ní wà ìsìyáni rọ̀bì. Fa inna al-ma'asirata hirman wal-muhasada udwan. Sẹ́kẹ̀tì ẹ̀ afa Abdul Wahab, kullu dhi ni'matin Ta ló sọ?
Mahsud. Sallallahu alayhi wa sallam.
Sọ̀rọ̀ nafawi ni, nafawi yìí, sọ̀rọ̀ baranawi yìí, Sọ̀rọ̀ filani yìí, sọ̀rọ̀ Yorùbá yìí, Afdalu salatu wa salam.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Bàbá wọn ní ìbára tọ̀.
Kò yí wọn.
Ẹ jẹ́ kí a.
A máa wí ẹnu ẹyọ kan tá à ní gbà, òun náà lẹyọ kan Àníkẹ́ máa kásá tàrí, a máa jáde pé bí tàn sí rí ni bídú ní ká bẹ́ẹ̀ bú àbí tẹ̀jẹ̀rẹ̀ òṣàṣì.
Àwọn oníṣòwò.
Ṣèyí bàbá ni ẹ wọ̀rọ̀ tọkọ̀ òní gbẹ̀yìn, ó ní Allahumma in kana qad sabaqat ilayka al-husna al-ulama fi khidmati al-islam wa nashri ulumi fataqabbal minni hadha al-juda waj'alhu fi misani hasanati.
Bẹ́ẹ̀ni. min awla ulama Bẹ́ẹ̀ni. Ṣé Adam tó fa àlùbáríkà àwọn bàbá ní tọrọ.
Babala gbàjìnà.
Bàbá wa lẹ́gbẹ̀jì.
Sheikh Adamu sì lọ bá ní wọn lọ sí ara rẹ̀. Bàbá tẹ́bí ṣe ló mú sí Adamu lọ́rẹ̀ sẹ́gbẹ̀ ni bàbá tẹ́bí ṣe pẹ̀lú sí Adamu.
Rárá o, rárá o.
Ó ju àfáà Yusuf lọ.
Àhá.
Àmọ́ mi mú wọn lọ níjọ́ tí wọ́n bá ń sin nǹkan mọ́ríkàsì, bàbá tẹ́bí ṣe ò lè má wà. Kọ́dà níjọ́ tí wọ́n ṣe ìyàwó ìyá wa Rahmat tó fẹ́ àfáà wa Ṣùgbẹ́rù Àlùkàmáwí, èmi mo tẹ̀lé mọ́tò wọn láti mọ́ríkàsì lọ sùúrù lérè ilé àbá ni wọ́n dé sí.
Níbi ìfẹ́ yẹn tó súnmọ́.
Bàbá lọ bá bàbá àgbàjì Sheikh Adamu wọn, ah ah, àfáà Yusufu ntọ́lélógójì ọdún ní ẹ̀jẹ̀ fi ń wù ọ́ pé wòlíì tiẹ̀ yìí mà ga, ọ̀dá láwà nílẹ̀, gbogbo ayé sì gbà láwà ní Ọ̀dẹ́ hàálẹ̀, gbogbo ayé má gbà ẹ̀yìn tó ọ́sífíìsì aṣíwájú o.
Wọ́n gbà lọ́wọ́ rẹ̀. Bàbá sọ bẹ́ẹ̀ fún bàbá Shehu Yusuf Al-Abuhaji.
Nbí ká má ní kéta kéèrò Sheikh Yusuf Al-Abuhaji Òun náà wá dá padà àfàsàkà gbèsè pé àfàsàkà ń dá láhán.
Rahimahullah. Bàbá alágbójì.
Sẹ́kọ̀ ẹ̀kọ́ ọlọ́mọsà kẹwọn.
Bẹ́ẹ̀ni.
Sẹ́kọ̀ ń dá láhán.
Bẹ́ẹ̀ ni, dáadáa dáadáa.
Ọ̀ya ṣe tẹ̀lé ibù fún Sheikh Adam àfàsàkà gbójú èmi ò sí ní àfàsàkà náà ròyìn fún mi o.
Ní year 2001 tálífà Sùgàbá kú, wọ́n ròyìn fún mi, wọ́n làwọn abọ́ta àwọn àṣetẹ̀rẹ̀ ìbùkún Sheikh Adam. Ah, Sheikh Adam ní lẹ́nu rẹ̀ mú báyìí, ọ̀dà tún tó wí, wọ́n náà bá tu bàbá náà yà tí ó dé òní ló tún tu bá àgbàlagbà ṣe tu.
Masha Allah.
Àwọn bá tún tu. Ah, Zakaria ọ̀rẹ́ mi, babalágbàjì yẹn máa mú Sàkáyì lè kó.
Bí Sheikh Adam ṣe sọ bàbá alágbójì níjọ́ náà.
Ìsàn ká bá ní sọ̀rọ̀ bàbá tẹ́bí ṣe kì í ṣe gbé Sheikh Adam. Wọ́n sàgbà babalágbàjì, àmọ́ wọ́n fẹ́ràn Sheikh Adam púpọ̀. Ntẹ́ yẹn fi dé sílé yẹn, ṣé àbá àwọn oníbi tí ó dé sílé kò ní?
Hayyakumullah.
Ṣé òníbi tí ó dé sí ni?
Àmọ́ ìfẹ́.
Ilé Sheikh Adam wọ́n dé sí.
Ìyẹn ní gbogbo ẹni tí bá ń sọ̀tàn kíta káka máa sàwọn àkàwé tí ò ṣe tí ò jọra wọn.
Sẹ̀pá àwọn èèyàn náà máa mà lẹ́yìn bá ti ń kúrọ́. Àfọ àkànní bàbá ròyìn yá ẹ̀, bàbá ròyìn rẹ̀ Abdulaziz Adébágí, wọ́n bí pé bọ̀rọ̀ sí máa ma àdìsí mọ̀ọ́dún sí dọ̀ọ́yìf. Wọ́n ní idha takallama shakhsun bí kalami nàbí kharaja kalamu kharaja nuru máa kalamihi, wa idha takallama bí ghairi kalami nàbí kharaja bí ghairi nur.
Ìrọ̀pọ̀rọ̀ ànábì ní bá ń sọ ìmọ̀lẹ́ ọmọ jáde lẹ́nu ẹ̀.
Gbogbo ẹni tí bá ti ń kúrọ́, àwọn èèyàn ti máa pé lẹ́yìn onílára ni. Sẹ̀pá àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn mà.
Kọ́dà báyìí báwo ló ní mímọ́ ọmọ pẹ̀lú lára ń bẹ́ lára tiẹ̀ yìí.
Bàbá mi wá bí mo ṣe jẹ́ nu.
Tọ́ bàbá.
Alukọ kọ́ọ̀dìnà.
Insha Allah.
A máa gbé àwọn ìsìbàtàt.
Lórí àwọn ọ̀rọ̀ tá a sọ yìí.
Ṣẹ̀ríìt.
Lórí ọ̀rọ̀ tá a sọ yìí náà ni.
Mo ní gbogbo ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, òjò sọ lọ́dọ̀ mi. Wàsáìkù tó bá kù, a máa mú jáde.
Insha Allah. A dúpẹ́ fún bàbá wa Fadilatu Sheikh Abdulkadir onílé márùn. Ọlọ́run bá lékún àlàáfíà yín, bá lékún làákàyè, bá lékún bàyánà àti tìbúyánà tí Ọlọ́run ṣe fún yín. Bí a bá rí irun yín báyìí, inú wọn máa dùn gbogbo wa wípé yẹn yẹn ọ̀tán. Ọlọ́run wá ṣe ẹgbẹ̀rún gbèjì irun yín fún wa nínú Markaz. Àmọ́ bá mi tó bùn yín ní ìkólé kan ọ̀rọ̀ Markaz tẹ́ fi lè jáde máa sọ àwọn òtítọ́ ìtẹ́ fi pamọ́. Ọlọ́run àwọn sànú yín jọba yìí lọ ní yà yín àti lọ́run wọ́n dùn yín ńlá dáa rẹ̀ wàá bá a mójútọ́rọ̀ yín látàárọ̀ dálẹ́ àti lọ́la bihaqi la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.